Lẹ́yìn tí olórí oko káfíńtà orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó kúrò ní ibi ayẹyẹ ìwúyè Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Rasheed Adéwọ̀lú Àkànmú Ládọjà Àrùsà Àkọ́kọ́, níṣẹ́ ni ọ̀pọ̀ èèyàn rò pé ilé ìjọba làbújá èyí tán ń pè ní Aso Rock tàbí Aso Villa ní ààrẹ yóò padà sí, ṣùgbọ́n tó jẹ́ pé ìlú Èkó àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ìyún ìlú Ààrẹ Bọ́lá Tinubu fúnra ẹ̀ ni ló padà sí ní kété tó kúrò ní ìlú Ìbàdàn, tí yóò sì fẹ́ẹ̀ tó òpin ọ̀sẹ̀ tó ń bọ̀ kí ààrẹ kó tó kúrò lẹ́kọ̀ọ́ kó tó padà sí ìlú Àbújá tó jẹ́ olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, the 26th of September 2025, ó ní Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ìlú gba adé gẹ́gẹ́ bí Olùbàdàn 44, the 44th Olùbàdàn of Ìbàdàn land, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àlejò pàtàkì níbẹ̀. Ní àárọ̀ ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbéra kúrò ní ìlú Àbújá, bẹ́ẹ̀ ni ọkọ̀ òfurufú ẹ̀ balẹ̀ sí pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá Airport tó wà ní ìlú Ìbàdàn, níbi tí àwọn bíi Gómìnà Ṣèyí Mákindé, àwọn bíi mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí Adébáyọ̀ Adélábù ti gba ìmọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì àtàwọn míì tó ti lọ kí i káàbọ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé lẹ́yìn ayẹyẹ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò padà sí ilé ìjọba tó ń gbé l'Àbújá. Ṣùgbọ́n lẹ́yìn tí ayẹyẹ parí, dípò kí ààrẹ kó tẹkọ̀ létí padà kó padà sí ìlú Àbújá, ìlú Èkó ní ààrẹ mórílé o, tó sì jẹ́ pé eléyìí lọ́pọ̀ èèyàn fi ń wò pé kí nìdí tí Tinubu tó fi lọ sí Èkó tí ò padà sí ìlú Àbújá tó jẹ́ ilé ẹ̀ lásìkò yìí tó ti gbéra tó ti wá síbi ayẹyẹ ìwúyè Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ṣá o, iléeṣẹ́ ààrẹ ó ti ṣàlàyé ìdí eléyìí ó tí Tinubu fi wá sí Èkó tí kò padà sí ìlú Àbújá tó ń gbé. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ló jẹ́ kó di mọ̀ wípé àbẹ̀wò oníṣẹ́ ìtòlóyìnbó ń pè ní working visit ìní Tinubu ṣe wá sí ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ kó di mọ̀ wípé ní ìpínlẹ̀ Èkó, Tinubu yóò ṣe àwọn ìpàdé kan pẹ̀lú àwọn adarí iléeṣẹ́ aládàáni àti olókoòwò ńláńlá, èèyàn private sectors leaders. Ó ní Tinubu yóò ṣe ìpàdé pẹ̀lú wọn lórí bórí ọrọ̀ ajé Nàìjíríà yóò tún ṣe lọ sókè. Bẹ́ẹ̀ ni Tinubu yóò tún ṣe ìpàdé pẹ̀lú àwọn olóṣèlú àti àwọn olórí ìjọba lẹ́kọ̀ọ́. Wọ́n ní bó bá wá di ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, Tinubu yóò gbéra lọ sí ìpínlẹ̀ Imo láti bá Gómìnà Hope Uzodinma ìpínlẹ̀ náà ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tó ṣe, tó sì ní lọ́jọ́ Ọjọ́rú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ yìí, tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tó jẹ́ ọjọ́ àyájọ́ òmìnira ọdún 65 Nàìjíríà, Tinubu yóò wà lẹ́kọ̀ọ́ láti ṣe aṣọ lójú gbọ̀ngàn àṣà ńlá, ìyún National Theatre tán forúkọ ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣe, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà ni ó ṣẹ̀ṣẹ̀ wá mórí padà sí ìlú Àbújá.